Atere TV.
OLAYOMI KOIKI, spokesman of Yoruba Nation freedom fighter Sunday Adeyemo, aka Sunday Igboho, on Thursday notified Yoruba Nation of a certain group called Yoruba Youth Forum (YYF), headed by Abiodun Bolarinwa.
My name is OLAYOMI KOIKI. I'm the spokesman for Chief Sunday Adeyemo Igboho Osha. Today is the 21st of October, 2021, and it has been brought to my notice with a group known as Yoruba Youth Forum,
Koiki revealed that they released a false statement insinuating that Sunday Igboho should be granted amnesty and that the freedom fighter has agreed to drop his agitation for Yoruba Nation. OLAYOMI KOIKI debunked the report, stating that it is a huge fallacy and there was no discourse of such.
headed by their president. My name is OLAYOMI KOIKI. I'm the spokesman for Chief Sunday Adeyemo Igboho Osha. Today is the 21st of October, 2021, and it has been brought to my notice with a group known as Yoruba Youth Forum, headed by their president, General Comrade Abiodun Bolarinwa, that have released a statement, and that statement that is currently on the Nigerian Voice newspaper. And the headline says, "Give amnesty to Igboho. He has accepted to drop his agitation for Yoruba Nation, YYF tells Buhari." And I am now coming out today, 21st of October, 2021. And the time is just 4 minutes past 3 p.m. That there is nowhere, no conversation, no dialogue, whether through a telephone conversation, through a one-on-one conversation between Chief Sunday Adeyemo Igboho, popularly known as Igboho Oosha, with the Yoruba Youth Forum that is headed by the General Comrade Abiodun Bolarinwa, that he is ready to let go his Yoruba agitation so that President Muhammadu Buhari can give him amnesty. I can authoritatively confirm that that is a total fallacy, a big lie by this Yoruba group that call themselves Yoruba Youth Forum. Please debunk these news that have already been put out by this group on the newspaper that I've got in front of me saying the Nigerian Voice. According to their statement, that the President General, Comrade Abiodun Bolarinwa, urged President Muhammadu Buhari as a father of the nation to extend amnesty to Sunday Igboho as he has accepted to drop his agitation for Yoruba Nation. Once again, please, this is a total lie. Fáǹfààní ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, èmi ni OLAYOMI KOIKI, agbẹnusọ fún bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà. Èní ní October 21, 2021. Aago 3 ó ti lù lénìí nígbà tí mò ń ṣe fídíò yìí. Kò síbì kankan tí bàbá wa Chief Sunday Ìgbòho àti àwọn tí wọ́n ń pera wọn ní Yorùbá Youth Forum tí adarí wọn ń jẹ́ Comrade Abiodun Bọ́lárìnwá tí wọ́n jọ jókòó papọ̀ àbí tí wọ́n jọ sọ̀rọ̀ lórí pílátífọ̀mù kan bíá lórí tẹlifóònù ni, tí bàbá wa Chief Sunday wá fi sọ pé òun á gbé ọ̀rọ̀ Yorùbá Nation kalẹ̀, òun ò ní ṣe mọ́, sódà kí Buhari, ìyẹn olórí ìjọba Nàìjíríà, kó lè dákun kó tú òun sílẹ̀, kó fóun ní tó ń pè ní amnesty. Nítorí pé ìwé ìròyìn kan ti gbé jáde tí wọ́n ń pè ní The Nigerian Voice tí wọ́n sọ pé bàbá wa Chief Sunday Adéyẹmọ ó ṣetán láti fi Yorùbá Nation agitation tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nítorí pé kí wọ́n lè tú sílẹ̀, ìyẹn ìjọba Buhari. Èmi wá fi ń tó gbogbo ọmọ káàárọ̀ òjíire Àti ẹ̀yin oníwèé ìròyìn nílé àti lóko, gẹ́gẹ́ bí agbẹnusọ bàbá wa Chief Sunday Adéyẹmọ, pé irọ́ ńlá gbáà òun ni ọ̀rọ̀ tí ìwé ìròyìn yẹn gbé jáde. Gbogbo ara Chief Sunday Igboho káàárọ̀ òjíire ló wà lára ẹ̀. Gbogbo in tó ń sọ ni pé kí wọ́n jẹ́ kí àwọn èèyàn òun kó jẹ́ kó máa lọ nírọ̀rùn nírẹ̀wẹ̀sì, torí pé Nàìjíríà kò kí ń ṣe ìlú. Bẹ́ẹ̀ bá gbọ́ ètò yìí níbikíbi tẹ́ bá ti ń gbọ́, ẹ bá wa sọ fún gbogbo ẹni tí kò bá tí gbọ́ pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé o.